Olúwa mi, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o nítorí pé ìwọ ló mú mi rí ìmọ́lẹ̀ ọjọ́ tòní. Ojúmọ́ tó wá mọ́ mi lónìí, ojúmọ́ ire ni kó jẹ́ fún mi. Ojúmọ́ ayọ̀ ni kó jẹ́ fún mi bí mo ṣe ń jáde lọ lọ́jọ́ tòní. Èdùmàrè pa mí mọ́ o. Kíbi kó má yà lọ́dẹ̀ mi. Ṣèbí ṣẹ̀kẹ̀rẹ̀ kì í bá wọn ròde ọ̀fọ̀ rárá. Èmi ò mà ní bá wọn ròde ìbànújẹ́ o. Kí agbe tí ń gbére pàdé olókun, àlùkò tí ń gbére pàdé ọlọ́ṣà. Ẹ gbére tọ̀ mí wá o, nítorí pé ire ni mò ń fẹ́, ire ni mò ń tọrọ. Kí ire kó máa wá mi rí, kí ayọ̀ kó fọ́ ọ̀dẹ̀ mi ṣe bùgbé. Kí má pàdé eléṣù lọ́nà, alátakò ẹni bí kó má má yà lọ́dọ̀ mi. Kí ajé kó fọ̀dẹ̀ mi ṣe bùgbé, ṣèbí tọ̀túntòsì lẹyẹlé fi ń kó ire wọ̀lú. Kí ire kó wá mi rí, kí ayọ̀ kó wá mi rí, kí ìbùkún ìgbéga ọrọ̀ kó máa wá mi rí ní ibi gbogbo. Orí mi, ẹlẹ́dàá mi, sì mí lọ re, sì mí bọ̀ re, kí n lọ re, kí n bọ̀ re lọ́lá ṣe Elédùmarè. Tí wọ́n bá bi í léèrè wípé o, ta lẹni tó ń kọrin ewì sínú àwo? Òkìjí Olúbùnmi lorúkọ tí èmi ń jẹ́, ẹni tí gbogbo yín ti mọ̀ sí Eléwì Àpọ́nlé ló ń sọ fún yín wípé o, àyún lọ àyún bọ̀ lọ́wọ́ yẹnu. Mo ní a ò ní gbé sájò, gbogbo wa la máa lọ re tí a máa bọ̀ re.